Aláròye máa wí o.
Igbákejì Oyetola darapọ̀ mọ́ ìdíje, mo ní ìrírí tó pọ̀ láti ṣe gómìnà. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àná Benedict Alabi ti kéde èròǹgbà rẹ̀ láti du tíkẹ́ẹ̀tì fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Alabi, ẹni tó jẹ́ igbákejì Alhaji Adégbóyèga Oyètọ́lá láàrin ọdún 2018 sí 2022, sọ pé onírúurú ìrírí tí òun ní gẹ́gẹ́ bí igbákejì gómìnà ti fún òun láǹfààní ju àwọn olùdíje tó kù lọ. Nígbà tó ń kéde èròǹgbà rẹ̀ fáwọn oníròyìn nílùú Òṣogbo, ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílò ẹni tó lè ronú ọ̀nà àbáyọ kíákíá nígbà tí nǹkan bá le koko. Alábí sọ síwájú pé ẹni tí yóò ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbọ́dọ̀ ní ọgbọ́n inú tí yóò fi máa darí àwọn ènìyàn, tí yóò sì tún fi máa ṣàkóso lọ́nà tí ìdàgbàsókè yóò fi wà káàkiri ìlú. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn ẹsẹ̀ kùkú ní ìpèníjà ojú ọ̀nà tí kò dára nítorí inú ìlú nìkan níjọba tó wà lóde yìí ń ṣe ọ̀nà sí. Ìdí nìyẹn tíjọba òun yóò ṣe fi ọ̀rọ̀ àwọn èèyàn ìgbèríko ṣe àkọ́kọ́. Ó rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti fún òun láǹfààní láti gba tíkẹ́ẹ̀tì nítorí onírúurú ètò tí yóò mú ìgbé ayé rọrùn bá àwọn ará ìlú lòun ti là kalẹ̀. Lórí àhesọ wípé ọ̀gá rẹ̀ tó tún jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lórí omi Gbóyèga Oyètọ́lá ti ní ààyò lára àwọn tó ti jáde báyìí láti díje, Alábí sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó ní òun bá Oyètọ́lá ṣiṣẹ́ fún ọdún 4, òun sì mọ irú ènìyàn tó jẹ́. Ó ti sọ gbangba wípé òun kò ní ààyò láàrin àwọn olùdíje, ẹni tó sì máa ń tẹ̀lé ọ̀rọ̀ tó bá sọ ni.